Ẹ̀sìn tó fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú Ìsìlámù. Wọ́n da gbogbo system wa rú. Wọ́n ní ká máa jẹ́ ọkọ̀ mùsùlùmù sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ jẹ́ nínú. About 200 and something ní ó kọ tí mo condemn nínú Ìsìlámù.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí, a rí pé ọ̀rọ̀ tó ti rìn jìnnà gan ni lórí social media àti ibi tí ò kì í ṣe social media. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí ní ìbátan papọ̀ mọ́ ẹ̀sìn Islam, báwo la ti ń sọ ọmọ lórúkọ, báwo wá lọ̀rọ̀ yìí ṣe jẹ́ gangan, òun ni a fẹ́ jọ ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ tẹ̀lé wa ká lọ. Àkọ́kọ́ náà, èyí tí a kọ́kọ́ fẹ́ múnú àwọn orúkọ tí wọ́n sọ wípé kò dá nínú ẹ̀sìn Islam, òun náà ni Aziz.
Aziz, Aziz tẹ́ ẹ ṣe mìíràn tó bá pè yẹn ní Aziz, ìtumọ̀ rẹ̀ ni pé igbó níjẹ́ Aziz lédè Arabu o. Torí pé àwọn èèyàn máa ń ṣe mistake nípa èdè téèyàn bá mọ̀ nǹkan tó bá ń sọ. Aziz, igbó ló ń jẹ́ bẹ́ẹ̀ ní èdè Arabu.
Gẹ́gẹ́ bí fídíò tá a wò tán yìí, wọ́n jẹ́ kó yé wa pé igbó ló ń jẹ́ Aziz. Ṣé bẹ́ẹ̀ lórí lóòótọ́? Ẹ jẹ́ ká lọ sínú dictionary Lárúbáwá, kí làwọn Lárúbáwá mọ̀ sí Aziz. Aziz ó wá látara fi'ili azza yẹ izu izzatan aw izzan. Azza òun náà ni kí nǹkan biyì, kí nǹkan wọn ká má rí irú rẹ̀ láwùjọ látara àwọn qualities tó wà lára rẹ̀, tí masdari rẹ̀, sọ́ọ̀sì rẹ̀ ó máa jẹ́ izzun aw izzatun, kí ìníyì, ìbiyì, wíwọ́n kúrò níbi kárí irú rẹ̀ láwùjọ. Lọ́nà bá fi ròyìn ara rẹ̀ ní Al-Qur'ani wípé subhana rabbika rabbil izzati amma yasifun. Ó ní mímọ́ Ọlọ́run ọba wa, ọba tó mọ́ kangakanga, ọba tó biyì, ọba tó wọ́n kúrò níbi gbogbo ìròyìn kíròyìn tó bá máa fi ròyìn rẹ̀. Gẹ́gẹ́ bí kó sọ pé Ọlọ́run bá níyàwó, gẹ́gẹ́ bí kó sọ pé Ọlọ́run bá bímọ, gẹ́gẹ́ bí kó sọ pé Ọlọ́run bá lọ́wọ́, gẹ́gẹ́ bí kó sọ pé Ọlọ́run bá jókòó. Ẹni tó bá wá ní ìròyìn bẹ́ẹ̀ lára, òun náà ni wọ́n pè ní Aziz. Aziz yìí wá ní ìtumọ̀ rẹ̀ náà ní the Almighty, honourable, priceless, valuable, nǹkan tó ṣe wípé ó wà costly, nǹkan tó wọ́n tó yẹ pé ká tó rí irú ẹ̀, èèyàn ṣe kí ni, èèyàn máa làágùn báyìí. Nǹkan tó ń pè ní Azizu nìyẹn. Ọlọ́run bá wá dárúkọ kẹ́límà Azizu yìí, ó wá lò ní ọ̀nà 99 nínú Alukur'an. Ó lo 88 ń bẹ̀, ó pè mọ́ra rẹ̀ pé òun lòun jẹ́ Aziz. Tá bá ní ká lọ sínú Suratul Hashiri, nígbẹ̀yìn Suratul Hashiri, tọ́lọ́run bá ti ń jẹ́ ká mọ àwọn orúkọ tó ń jẹ́ láwọn orúkọ tó fi ń rẹwà jùlọ. Ọlọ́run bá ní bismillahir rahmanir rahim, huwa Allahu alladhi la ilaha illahu alimul ghaibi wash shahadati huwa arrahmanir rahim, huwa Allahu alladhi la ilaha illahu almaliku alqudusu salamu almu'minu almuhaimin al'azizul jabbarul mutakabbir subhanallahi amma yushrikun, huwa Allahu alkhaliqul bari'ul musawwiru lahul asmaul husna. Òun lòun ní lahul asmaul husna, àwọn orúkọ tó ń dá sókè yìí o, àwọn orúkọ tó fi ń rẹwà jù, òun lòun ní. Lẹ́rìí kùn kátà ti wí kọjá lọ nípa pé ẹni tó bá biyì, ẹni ọlá, ẹni tó wọ́n láwùjọ tá a lè ríru rẹ̀ láwùjọ, òun náà ni wọ́n ń lo gbólóhùn Azizu fún. Òun náà ni Anabi Yusuf alayhi salatu wasalam, nígbà tí Ọlọ́run bá gbé dé ipò ọlá, tọ́lọ́run bá gbé dé orí àga ọlá, tó wá darí àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, tó darí rẹ̀ padà sọ́dọ̀ rẹ̀ pé kí wọ́n lọ gbà nǹkan lọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n déwájú rẹ̀, kí ni wọ́n fi pè é? Wọ́n ní kọlu ya ayyuhal Aziz. Aziz tí àwọn bàbá wa tí wọ́n ń sọ àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá àti ní gbogbo kíbi láyé, ó ń jẹ́ ká mọ̀ wípé ẹni iyì tá à ń retí kó jẹ́ ẹni iyì láwùjọ, tí ó kó iyì wálé, tí ó kó ọrọ̀ wálé, tí ó jẹ́ ẹni tóun náà gbọ̀ngbọ̀n láwùjọ, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti fi ròyìn ara rẹ̀ àti gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti fi ròyìn ànábì rẹ̀, káwọn ọmọ tiwa náà jàlùbáríkà iyì náà náà la fi ń sọ àwọn ọmọ wa ní Abdul Aziz, ẹrú Ọlọ́run ọba tó fi ń níyì jùlọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni orúkọ Hajar.
Ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára, àǹtí Ajára. Sọ ọmọ tí mo kọ rẹ, olóhùn ọmọ òkúta lọ ń jẹ. Wọ́n sì ní ká máa jẹ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí fídíò tá wò tán yìí, wọ́n jẹ́ ká mọ̀ pé òkúta ló ń jẹ́ Hajar. Hajar yìí kì í ṣe èdè Lárúbáwá nípìnlẹ̀. Tá bá ní ká lọ wo Hajar, wọ́n máa jẹ́ ká mọ̀ pé lugatun kiptiyatun hieroglyphiya, èdè kan ni tó jẹ́ pé èdè mọ́sàrì látàyè tó ti pẹ́ tó máa fi ń kọ̀ nǹkan kalẹ̀. Kí wá ní ìtumọ̀ Hajar? Ìtumọ̀ Hajar òun náà ni Zahratu Lotus, òdòdó lotus. Tábàlẹ̀ tó kọ́kọ́ jẹ́ Hajar láyé, òun náà ni ìyá ńlá wa, ìyá anabi wa Ismail aleyhi salatu wa salam, tó jẹ́ ìyàwó anabi wa Ibrahim aleyhi salatu wa salam, tí anabi Ismail ń jẹ́ baba ńlá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́lẹ̀ yìí wá ń jẹ́wọ́ yìí pé Àṣé ìyá wa Hajar, òun náà ni ìyá ńlá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orúkọ yìí wá ní táwọn bàbá wa tí wọ́n bá ń sọ àwọn ìyá wa àtàwọn àbúrò wa àtàwọn ẹ̀gbọ́n wa lóbìnrin ní Hajar, kí nìkan tí wọ́n wá lọ síbẹ̀ tó kọjá àlùbáríkà tó wà lára ìyá ànábì Ismail alayhi salatu wa salam? Òun ni wọ́n ń tọrọ fún àwọn ọmọ wa tí wọ́n ń sọ ní Hajar. Ẹ wá rí nǹkan tí wọ́n ń pè lókùúta nínú èdè Lárúbáwá, tabaníkà wò, òun náà ni hajarun. Hajarun tó ń wá láti bí ha, jim àti rọ. Ìyá ńlá wa Hajar, orúkọ títí wọn tabaníkà kọ́ kalẹ̀, Hajar, hao, alif madi, jim àti rọ, ibẹ̀ lòun ti wá. Á rí i pé ìkọkalẹ̀ wọn ó yàtọ̀tọ̀ síra wọn, pípé rẹ̀ náà ó yàtọ̀tọ̀ síra wọn. Ètò jẹ́lẹ̀ kẹta nínú orúkọ tá a fẹ́ wò náà ni Sekina.
Sẹ̀kínà tó ń pọ̀ ọmọ rẹ, ọ̀bẹ tó fi ń dú ẹran náà ń pè ní sẹ̀kínà.
Gẹ́gẹ́ bí fídíò tá a wò tán yìí, wọ́n jẹ́ ká mọ̀ pé ọ̀bẹ tó fi ń kunran, òun náà ń pè ní Sekina. Ṣé bẹ́ẹ̀ ló ti rí? Ẹ jẹ́ ká lọ sínú dictionary èdè Lárúbáwá. Sekina, gẹ́gẹ́ bó ti wà nínú dictionary èdè Lárúbáwá, wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan tó ń pè bẹ́ẹ̀ náà ni comfort, peace of mind, tranquility, safetyness. Kéèyàn kí èèyàn nífọ̀kànbalẹ̀, kéèyàn ní ìfàyàbalẹ̀, kéèyàn má bẹ̀rù, kí ọkàn yẹn balẹ̀ kúrò níbi ìbẹ̀rù bójó. Nǹkan tó ń pè ní Sekina. Ẹ̀rí bẹ́ẹ̀ dẹ̀ wà nù Alukur'an níbi tí Ọlọ́run bá ti ń bá àwọn mùmíní sọ̀rọ̀ yìí pé huwa alladhi anzala sakinata fi qulubil mu'minin liyazdadu imanan ma'a imanihim. Fún lẹni tí ó máa ń sọ ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀ sínú ọkàn gbogbo ẹni tó bá fi lè jẹ́ mùmíní òdodo. Ṣùgbọ́n kí ni wọ́n ń pè ní ọ̀bẹ nínú èdè Lárúbáwá? Nǹkan tó ń pè ní ọ̀bẹ, òun náà ni asikinu. Asikinu, ẹ rí i pé bí mo ṣe pè yìí, ó yàtọ̀ sí sẹ̀kínà. Asikinu látara sin tó gba kẹsọ̀rọ̀, sẹ̀kínà sin tó gba fatia, sa àti si. Ẹ rí i pé yàtọ̀ wà ń bẹ̀. So asikinu, mo tún wá jágbe mọ́ káàfù yẹn, káàfù yẹn níṣẹ́ dà. So èyí tó jẹ́ sẹ̀kínà, káàfù títí ò níṣẹ́ dà. So níbi kíkọ àti níbi pípé rẹ̀, ó yàtọ̀tọ̀ síra wọn. So asikinu au almadia, òun náà ni ọ̀bẹ, knife tí a fi ń gé nǹkan. So nírú bí báyìí nísìn, ìrújú àti ìdàrúdàpọ̀ kan fẹ́ ṣẹlẹ̀ fún ẹni tó sọ pé sẹ̀kínà ọ̀bẹ ní jẹ́ bẹ́ẹ̀. Fún di eléyìí tá à ń sọ àwọn ìyá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ọmọ wa ní sẹ̀kínà, ìfọ̀kànbalẹ̀ là ń fẹ́ fún wọn. A fẹ́ kí wọ́n jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa, kí wọ́n jẹ́ ìfọ̀kànbalẹ̀ fáráàlú, kí wọ́n jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ẹ̀sìn, kí wọ́n jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ará àti gbogbo àwọn tó bá ń jẹ́ ọ̀rẹ́. Nǹkan tá a gbèrò nìyẹn tá a fi sọ wọ́n ní sẹ̀kínà. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun náà ni mastura.
Wọ́n kọ́ ará Èkó mísírà rúlà tá a fi ń wa fún ẹ là èlò ń jẹ́.
Kẹ́límọ̀ mastura, gẹ́gẹ́ bá ti wò tán nínú fídíò tó kọjá lọ yìí, wọ́n sọ fún wa pé ìtumọ̀ ẹ̀ ní rúlà. Ṣé bẹ́ẹ̀ ló ti rí? Ẹ jẹ́ ká lọ sínú èdè Lárúbáwá. Tó bá sọ wípé sátara tó ní ta, ìtumọ̀ ẹ̀ ní kí a bo nǹkan, kí a dáàbò bo nǹkan, kí a fọwọ́ bo nǹkan kúrò níbi aburú. Gẹ́gẹ́ bí ká sọ pé kéèyàn shelter nǹkan, ká cover ẹ̀, ká veil ẹ̀, ká yẹ kí ni o, ká protect ẹ̀. Ìtumọ̀ sátara nìyẹn tó bá ti ní ta. Ṣùgbọ́n sátọ̀rà tó bá ní tọ̀, sátọ̀rà, ẹgbẹ́ yẹn pé sátọ̀rà tó bá ti fi lè ní tọ̀, ìtumọ̀ ẹ̀ ní kéèyàn fa ìlà àbí kéèyàn kọ̀ọ̀kan. Méjèèjì l'Alukur'ani lò. Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ nínú Alukur'an, ó sọ pé wa iza qara'ata alukur'ana ja'alna baynaka wa bayna alladhina la yu'minuna bil akhirati hijaban mastura. Ọlọ́run ní tó bá ń ka Kùránì lọ́wọ́, òun ó wá fi sáàárín ìwọ àtẹni tí ó gba ìjọ ìgbéǹde àlìkìyámọ̀ gbọ́, òun wá fi sáàárín ẹ̀yin méjèèjì o, gàgá kan mastura tí ó dáàbò bò ẹ́ kúrò níbi aburú ọwọ́ ẹ̀. So nǹkan tó ń pè ní mastura, òun náà ni ẹni tá a ti dáàbò bò, ẹni tó ṣe pé gbogbo nǹkan tí ń jẹ́ràn aburú kò ní bá a ti fi ìṣọ́ àwa Ọlọ́run ọba, a ti fi ṣe kí ni o, a ti fi dáàbò bò, òun náà pè ní mastura. Ṣùgbọ́n èyí tí mo sọ pé wọ́n ń pè ní sàtọ́rà, kéèyàn fa line àbí kéèyàn kọ̀ọ̀kan, Ọlọ́run bá sọ nínú Suratul Qalam, ó ní nun wal qalami wa ma yasturun. Ọlọ́run ní òun fi núùnù, òun fi búra, àti kọ́làmù tá a fi ń kọ̀ọ̀kan àti nǹkan tá a ń fi kọ́làmù yẹn kọ kalẹ̀ àbí tá a fi ń fà kalẹ̀, tó ń túmọ̀ yìí pé sátọ́ra ó wá látara ká fa line, ká fa ìlà. Nǹkan tá a wá fi ń fa ìlà tó jẹ́ ismu ala, òun náà pè ní mistoraton. Mistoraton kì í ṣe masturọ. Mistoratu ló ń pè ní rúlà nínú èdè Lárúbáwá. Tabakọ mim sin Tọ́ rọ̀ àti tá roboto, ó ní mistora. Ṣùgbọ́n mastura, mim sin ta wáwùmọ́dì mastu, a sì wá fi rọ́ àti tá sí. So fún di eléyìí, kó má bàa dàrú mọ́ra lọ́wọ́, ẹni tá a bá sọ ní mastura nínú àwọn ọmọ wa, ìyá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa lóbìnrin, tá a bá sọ ní mastura, nǹkan tí a ń fẹ́, tá a ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún náà ni kó jẹ́ ẹni tí Ọlọ́run bá ó dáàbò bò kúrò níbi aburú ọ̀tá, kúrò níbi aburú ẹni àfàìmọ́niṣe ní aṣenibánidárò, gbogbo ẹni tó bá ń ro bí rò, tó bá ń ro aburú rò, kọ́nà dákun bá wa da odi ìṣọ́ rẹ̀ bò, kí aburú ẹnì kankan kó má yẹ kí ni o, kó má kàn án. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn orúkọ tí a gbọ́ yìí, òun náà ni Wòsílà.
Wọ́n ní ká máa jó ọkọ̀ mùsùlùmù, sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ jẹ nínú náà lẹ́ ń jẹ́ wòsílà. Inú tiẹ̀ tiẹ̀ dùn àti wòsílà yóò wá fẹ́ yín àgà táwọn NEPA fi ń gun àgàsọ̀.
Wọ́n dẹ̀ sọ pé ìtumọ̀ wòsílà òun náà ni ládà. Ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ ká padà sínú èdè Lárúbáwá. Kí ni Lárúbáwá mọ̀ ní wòsílà? Àkọ́kọ́ náà, wòsílà nínú èdè Lárúbáwá, wọ̀sílàtù ni. Wọ́n fatia wà sí kẹsọ̀rọ̀ yà mọ̀dì sí lam àti ta, wàsílàtù, òun náà ni access, kéèyàn ní access sí nǹkan, kí nǹkan ó jẹ́ nǹkan tí ó jẹ́ kéèyàn ó ṣe kí ni o, kéèyàn ó lè rí ibìkan dé, gẹ́gẹ́ bí agent tó ṣe pé òun ló máa mú wa dé ibìkan. Àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n ń sọ àwọn àǹtí wa àti àwọn ìyá wa àtàwọn ọmọ wa ní wàsílà ní inú Islam, nǹkan tí wọ́n rí ń bẹ̀ òun náà ni wọ́n fi orúkọ yẹn, wọ́n máa fi kí nǹkan kankan lára, gẹ́gẹ́ bí kò sọ pé wasilatul khair àbí wasilatun ilallah. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa kí ni, wọ́n máa ń dákẹ́ lórí wàsílà tẹ́ pé ìyókù wà nínú wọn. Ìtumọ̀ nǹkan tó ń jẹ́ wasilatul khair òun náà ni nǹkan tí yóò mú wa débi dáadáa. Ọmọ tá a bá sọ ní wàsílà, ìtumọ̀ ni pé gbogbo nǹkan tó bá jẹ́ dáadáa, ìran dáadáa láyé, ọlá ni, owó ni, iyì ni, gbogbo ẹ̀ pátápátá lọmọ yóò jẹ́ ká ní access sí, ló máa jẹ́ òkùnfà tí ó jẹ́ ká débẹ̀. Nǹkan tí wọ́n lérò níbi wàsílà nìyẹn. Ṣùgbọ́n ṣé wàsílà, ṣé lóòótọ́ ló ń túmọ̀ ládà? Á rí i pé gbogbo ìtumọ̀ tá a rí lára wàsílà yìí, kò sí nǹkan tó jẹ́ ládà ń bẹ̀ rárá. Kí ni Lárúbáwá mọ̀ sí ládà? Tá bá ní ká tẹ ládà sínú dictionary, nǹkan tí dictionary gbé wá fún wa òun náà ni sulamun au mirikotun. Nǹkan tó ń pè ní ládà nù ni. Ládà ni sulam, nǹkan tó yẹn máa gùn débì kan, tó yẹ pé yẹn máa gùn dókè lọ́n pè ní sulam, àbí mirikotun, nǹkan tó yẹn máa gùn step àbí ládà tó máa gbé yẹn dé òkè, òun náà pè ní ládà. So fún di eléyìí, ká má máa da àwọn kìíní ìpapọ̀. Àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa lóbìnrin tí à ń pè ní wọ̀síìlà, nǹkan tá a gbà lérò ń bẹ̀ náà ni wasilatul khair, gẹ́gẹ́ bí Ọlọ́run bá náà ti sọ bá a sọ̀rọ̀ náà Al-Qur'ani yìí pé ya ayyuhal ladhina amanu ittaqullaha wabtagu ilayhi alwasila. Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú mi o, ittaqullaha, ẹ ṣe kí ni o, ẹ bẹ̀rù Ọlọ́run ọba, wabtagu ilayhi alwasila, kẹ́ ẹ wá wá gbogbo ọ̀nà tẹ́ fi ní access sí mi Ọlọ́run ọba. So nǹkan tá a fẹ́ ní access sí, tá a fi rí access dọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà la wá dára ọmọ wa nì tá a fi ń gbàdúrà yìí pé kọ́lọ́run dákun kó ṣe ọmọ yìí ní àkàsọ̀ tí ó jẹ́ ká ní access dọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀, òun náà ni miftah.
Wọ́n ní kí ló kọ mùsùlùmí tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn, yóò ní Muftau lánìí ẹn tẹ́lẹ̀ rò pé kí ni túmọ̀ Muftau lédè lábá ńgbà tí wọ́n mọ̀ kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn, inú rẹ̀ sì ń dùn.
Nítorí pé nínú èdè Lárúbáwá, kí ló ń pè miftahu gangan? Ṣé kọ́kọ́rọ́ gangan ni wọ́n ń lo miftahu fún nínú èdè Lárúbáwá? Lárúbáwá máa jẹ́ kó yé wa pé al-miftah huwa kullu ma yumkin an yuwassila min makanin ila makanin akhar aw min halatin ila halatin ukhra. Òun ní gbogbo nǹkan tó bá ti lè mú wa kúrò ní àyè kan bọ́ wa sí àyè bòmí, àbí kúrò ní condition kan bọ́ sínú condition bòmí, nǹkan tó ń pè ní miftahu nìyẹn. So tó bá wá jẹ́ pé bíyà nǹkan tá a fi wá wọ inú ilé látara pé tó bá ti fi lè ti ilẹ̀kùn, àlè wọlé, nǹkan tí ó jẹ́ ká ráyè rí ilẹ̀kùn yẹn sí wọ inú ilé yẹn, òun ni láàmà pè ní kọ́kọ́rọ́. Ṣùgbọ́n tá bá ní ká wọnú ọ̀rọ̀ táwọn èèyàn sọ dáadáa, gẹ́gẹ́ bí hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí wa Muhammad sọ yìí pé miftahul jannati la ilaha illallah, nǹkan tí ó jẹ́ ká ará aljanna wọ̀ òun náà ni la ilaha illallah. Ẹ rí i pé la ilaha illallah kì í ṣe kọ́kọ́rọ́ tá a mú dání báyìí. Ó tún sọ́nà àdísì mi ní pé miftahul janna as-salah, nǹkan tí ó jẹ́ ká rí àlùjánnà wọ̀ òun náà ní ìrun kíkí. Ṣé miftahu ń bẹ̀ yẹn, ṣé kọ́kọ́rọ́ náà lápè? Wọ́n máa ń sọ yẹn ní miftahul khair, Ká pè yẹn ní miftahul khair, pé áá olùṣínà dáadáa fún yàn. Ṣé ẹni yẹn ṣé kọ́kọ́rọ́ lápè olùṣínà dáadáa fún yàn? Bẹ́ẹ̀ náà ni miftahu shar, ẹni tó bá jẹ́ ẹni tí máa ń ṣe sábàbí aburú la máa pè ní miftahu shar. Àwọn ọ̀jọ̀gbọ́n náà dẹ̀ ti sọ pé asọ́búrú miftahul faraj, kéèyàn lágbè mọ́ra, kéèyàn ní sùúrù, òun náà ni nǹkan tí ó ṣokùnfà téèyàn ó fi dé ibi tí èèyàn ti rí ṣípayá, tọkàn yóò ti balẹ̀. So nírú bí nísìnyí, á rí pé gbogbo nǹkan tá a sọ yìí gẹ́gẹ́ bí asọ́búrú, asọ́láti, la ilaha illallah, ẹ rí pé gbogbo nǹkan tá a kàkálẹ̀ yìí nìsín kò ní ìbátan papọ̀ pẹ̀lú kọ́kọ́rọ́, wípé bí ayẹn la ilaha illallah wá di kọ́kọ́rọ́ tá a mú dání, àbí asọ́búrú, àbí kí ni asọ́láti, irun kíkí wá di kọ́kọ́rọ́, rárá. So nǹkan táwọn bàbá wa wò ní tó fi ń sọ àwọn ẹ̀gbọ́n wa lọ́kùnrin lóbìnrin àtàwọn ọmọ táwọn bí tó fi ń sọ wọ́n ní miftah. Miftah tó máa ń sọ wọ́n yìí, miftah dín, ó ní díìnù lẹ́gbẹ̀ẹ́, pé ẹni tí ó máa jẹ́ òkùnfà tí ó jẹ́ kí ẹ̀sìn kó rídìí múlẹ̀ nínú ilé, nínú ìjọ, nínú ara, nínú fámìlì, tí ó jẹ́ kí a ṣe kí ni o, tí ó jẹ́ kẹ́sìn ó máa hun ẹlòmíì náà, tí ó jẹ́ kí ẹ̀sìn ó máa kí ni o, tí ó máa pa àwọn yẹn pé ẹ wá wọnú ẹ̀sìn, ẹ wá wọnú ẹ̀sìn, ẹ wá wọnú ẹ̀sìn. Nǹkan tí wọ́n ń torí ẹ̀ máa pe àwọn ẹ̀gbọ́n wa bẹ́ẹ̀ náà nù ni. So fún di eléyìí, Ọlọ́run bá gán tó wà lónà Al-Qur'an, ó sọ pé indahu mafatihul ghaib, ó lọ́dọ̀ òun ni gbogbo nǹkan tá a fi mọ kọ̀kọ̀, ọ̀dọ̀ òun ló wà. Ṣé àtúwá sọ pé kọ́kọ́rọ́, ṣé kọ̀kọ̀ nísìn ó jẹ́ ibìkan tí wọ́n tilẹ̀kùn rẹ̀ pátọ́nà bá mú kọ́kọ́rọ́ fún yàn? So fún di eléyìí, ó jẹ́ ká mọ̀ pé àwọn kinní yìí, àwọn nǹkan tó jẹ́ àwọn orúkọ yìí pátápátá, kò kí ń ṣe yí pé bóyá àwọn tí wọ́n sọ wá bẹ́ẹ̀ bóyá wọ́n fẹ́ fi wá ba tiwa jẹ́. Dáadáa náà ló wà ń bẹ́. Á rí pé gbogbo orúkọ bá ti ń dá látàárọ̀, àwọn orúkọ tó dáa púpọ̀ ni. Kódà gan tó ṣe pé yóò máa wùyàn gan kéèyàn máa jẹ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Fún di eléyìí, gbogbo àwọn orúkọ tí a ti ń sọra wá nù ilẹ̀ Yorùbá kó tó pé bí Ìsìláàmù dé ilẹ̀ Yorùbá àti nígbà tí Ìsìláàmù dé tán, Ìsìláàmù ò káńsù kankan nú ẹ̀ o. Ẹ rí i pé bàbá ṣèkó mọ, bàbá sọmọ lórúkọ mùsùlùmí tán, orúkọ Yorùbá tí ó tò lọ lẹ́yìn rẹ̀ yóò lọ ní gbárí. Gẹ́gẹ́ bí àpèjúwe, asọmọ wa asọ ní Abdulrahman, Ọmọtọ́lá, Abíọ́lá, Alábí, Ìṣọ̀lá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá yẹ kóbìnrin ni, asọmọ wa ní Aminatu, Àjọkẹ́, Àríkẹ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ rí i pé àwọn orúkọ yẹn yóò máa kí ni yóò máa lọ. Ṣùgbọ́n kí ni nǹkan tó fà á tó jẹ́ pé à ń fi orúkọ Ìsìláàmù, à ń ṣe kí ni à ń tẹ̀ mọ́ ọmọ wa lórí púpọ̀? Nǹkan tó fà á, nǹkan tó fẹ́ pọ̀ díẹ̀ ni. Àkọ́kọ́ nínú ẹ̀, orúkọ tí Ìsìláàmù bá nílẹ̀ Yorùbá, àwọn orúkọ bí kò máa fi ti sára òòṣà, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bóun náà ti dé bá àwọn orúkọ kan. Máa pè yàn ní kẹ́líbù, kọ́ máa pè yàn láwọn orúkọ tí ò da. Báwo ló ṣe máa pè yàn lájá? Báwo ló ṣe máa pè yàn lọ́pọ̀lọ́? Báwo ló ṣe máa pè yàn ní ẹrú òrìṣà kan, òrìṣà Ọ̀zá, Abdullata, ẹrú òrìṣà Láta? Islam dé, ànábì dé, ó ní orúkọ báyìí kò da, ẹ má máa jẹ mọ́, ẹ máa jẹ àwọn orúkọ tó dáa. Àwọn orúkọ tí Islam bá ń lẹ Yorùbá tí Islam ò fara mọ́, tó sọ pé ká yóò dànù, òun náà ni ká máa jẹ́ àwọn orúkọ tó bá ti so papọ̀ mọ́ òrìṣà, gẹ́gẹ́ bí Ògúnjìmí, Ifáyẹmí, Ṣàngó, ṣe kínní kan. Gbogbo àwọn orúkọ tó rí báwọn tó bá ti jẹ́ pé orúkọ tó yẹ pé kò dáa lọ́nà fi sọ pé bí salismul fusuk badal iman. Báwo nìyẹn ṣe máa ní mọ́nì tó á tún máa padà máa jẹ́ orúkọ báyìí? So Islam ò mú ní dandan lórí ẹni tí ò ń ṣe mùsùlùmí. Ẹni tó bá ti jẹ́ mùsùlùmí ni Ọlọ́run bá ní ká má jẹ́ irú orúkọ bẹ́ẹ̀. So kí wàhálà Ànábì wa Muhammad ló torí ẹ̀ sọ ọ̀rọ̀ yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ń sọ nínú hadith wípé innakum tud'auna yawmal qiyamati bi asma'ikum wa asma'i abaikum fa ahsinu asma'akum. Ànábì ní tó bá di jọ́ ìgbéda kìyàmà, tọ́nà bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa pè yín, kó ń kálukú wa máa ṣèṣirò ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní orúkọ yín ni wọ́n fi pè yín o, wọ́n tún forúkọ àwọn bàbá yín pè yín. Fa ahsinu asma'akum, láti ní lọ ẹ máa wá orúkọ gidi ni ẹ máa sọra yín. Ìwọ tó bá ń jórúkọ bú tẹ́lẹ̀, pààrẹ tún rẹ̀ sọ lórúkọ míì tó jẹ́ orúkọ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ míì ta túgbà wá tí a rí inú ẹgbà wá, òun náà ni ọ̀rọ̀ rẹ̀ tó sọ pé khairul asma'i ma ubbida wa hummida. Wọ́n ní èyí tó fi ń dájú ní orúkọ tó yẹ kéèyàn máa jẹ́, òun náà ni orúkọ tí wọ́n bá fi abudu sí, tó fi tì sára Ọlọ́run Ọba, wa hummida, àbí orúkọ tó bá ń jẹ́ orúkọ pẹ́ àbí orúkọ Ànábì wa Muhammad ó wà lára rẹ̀, gẹ́gẹ́ bí Abdulrahman, Abdulrahim, Abdulmalik, Abdulkudus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nu gbogbo orúkọ Ọlọ́run Ọba ká máa fi abudu sí. So irú ẹ̀ náà ni Abdulaziz, Tí wọ́n sọ pé ń jẹ́ hashish, ń jẹ́ igbó. So orúkọ Ọlọ́run ọba ni. So bẹ́ẹ̀ náà ni Muhammada, gẹ́gẹ́ bí Muhammadu lágbájá, Muhammadu tàmẹ̀dù. Ànábì wa Muhammad jẹ́ ká mọ̀ pé orúkọ tó fi ń da jùlọ nù ni. Ìdí tó wá fà á tó fi jẹ́ pé èdè Lárúbáwá yẹn la wá gbọ́lá fún jù níbi ká máa fi pera wa, òun náà ni pé nínú gbogbo èdè tó wà láyé pátápátá, èdè Lárúbáwá ló lọ́lá jù. Fún di mélòó? Fún àwọn ìdí yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú àhàdísì rẹ̀, ó ní pé uhibbu al-arabiyyata li thalathin. Nínú bomi a ní ahibbu al-arabiyyata li thalathin. Ó ní òun nífẹ̀ẹ́ èdè Lárúbáwá, kẹ́yìn náà sì máa nífẹ̀ẹ́ èdè Lárúbáwá nítorí kí ni o? Nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, li annani arabiyyun, èmi ànábì tí wọ́n rán sí tí mo jẹ́ ìkẹ́ fún gbogbo yín, Lárúbáwá ni mo jẹ́. Wàlùkùránù arabiyyun, ìwé tó jẹ́ ìwé ẹ̀yọ̀kan tó lè gba gbogbo ilé ayé lálẹ́ kan náà tó ń jẹ́ alukur'ani, Lárúbáwá ló fi kọ́. Wa kalamu ahlil jannati arabiyyun, èdè tá a tún lọ sọ nínú àlùjánnà, èdè Lárúbáwá ni. So ká máa wá sọ̀rọ̀ wa lórúkọ tó ṣe pé tó bá dijọ́ ń gbé dàlùkì àmọ́ bàbá ń pera wa bẹ́ẹ̀, inú wa gbọ́dọ̀ yìí pé a orúkọ mo rórúkọ jẹ́ láwọn orúkọ gidi tó ṣe pé ó jẹ́ èdè Lárúbáwá. Ẹ̀hẹ́, nǹkan tó fò ó wà nínú àwọn nǹkan tó fà á táwọn bàbá wa àtàwọn ìyá wa nínú ẹ̀sìn Islam tó fi jẹ́ pé orúkọ tó tì síwájú fún wa ká máa jẹ́ òun náà ni orúkọ ẹ̀sìn Islam. Wọ́n sí láì fi nínú ká jẹ́ àwọn orúkọ yòókù tó jẹ́ tèdè títí wa, gẹ́gẹ́ bí ká jẹ́ Abíọ́lá, gẹ́gẹ́ bí ká jẹ́ Ọmọ́tọ́lá, gẹ́gẹ́ bí ká jẹ́ Olúwatósìn, gẹ́gẹ́ bí ká jẹ́ Àjọkẹ́, gẹ́gẹ́ bí ká jẹ́ oríṣiríṣi àwọn orúkọ, Adéwùnmí, Ọmọ́wùnmí, Bámidélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn orúkọ tó jẹ́ èdè Yorùbá, tó bá ti ṣe yí pé orúkọ tó dáa ni, tó bá ti ṣe yí pé orúkọ tí ò tako ẹ̀sìn Islam ni, a lè jẹ. Kò sẹ́ni kankan tó máa ní ká má jẹ. So fún di eléyìí, Islam wá láti wá rú nǹkan kan máa lójú. Nǹkan tí ó wù wá tá à ń wá ní oore sára àwọn ọmọ wa, nǹkan tó fà á nìyẹn tá a fi ń sọ àwọn ọmọ wa ní àwọn orúkọ yìí. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.